Gbajúgbajà pásítọ̀ nni tó jẹ́ olùdásílẹ̀ àti alákòóso ìjọ Deeper Life Bible Church, ìyún Pásítọ̀ William Fọlọ́runṣọ́ Kúmúyì, bàbá náà má ti pariwo síta, bàbá náà ti sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fẹ́ fi kàn án wípé ó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yìn bí ààrẹ Donald Trump ti orílẹ̀‐èdè Amẹ́ríkà bó ṣe jẹ́ kó di mímọ̀ pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ní ìpakúpa lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí ìjọba Nàìjíríà tí wọn kò wá nǹkan kan ṣe sí i, tó sì dàbí pé wọ́n ń ṣàtìlẹ́yìn fáwọn apààyàn náà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n fẹ́ lọ́ mọ́ Pásítọ̀ Kúmúyì lọ́rùn, èyí tí wọ́n fẹ́ fi kó bá bàbá náà tí ó di ariwo, ìní bàbá ọ̀hún ló ti fèsì sí ní àsìkò tí a wà yìí. Ẹ rántí pé kò sí ọ̀rọ̀ méjì tó ń jà rìnrìn lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí ju ọ̀rọ̀ ìhàlẹ̀ àti ìlérí tí ààrẹ Donald Trump tó lé sí Nàìjíríà àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lọ́sẹ̀ tó kọjá ní ààrẹ Donald Trump ní ló kọ ọ̀rọ̀ ránṣẹ́ sí orílẹ̀‐èdè Nàìjíríà láti jẹ́ kó di mọ̀ pé ó ti pẹ́ tí wọ́n ti ń pa àwọn Kìrìsìtẹ́nì nípakúpa lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí ìjọba Nàìjíríà tí wọ́n rí nǹkan kan ṣe sí i, ṣùgbọ́n tó jẹ́ kó di mọ̀ pé láìpẹ́ láì jìnnà ní òun yóò kó àwọn sójà wọ orílẹ̀‐èdè Nàìjíríà fúnra òun láti wá pa gbogbo àwọn afẹ̀míṣòfò, tó sì tún jẹ́ kó di mọ̀ wípé bí Nàìjíríà ò bá ṣọ́ra, gbogbo àwọn ìrànlọ́wọ́ tí orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ń ṣe fún wọn ni wọn yóò dá dúró. Látìgbà náà lọ̀rọ̀ yìí mà ti ń jà rìnrìn, tó sì jẹ́ pé iléeṣẹ́ ààrẹ wọ́n ti fọ̀rọ̀ síta, ààrẹ Bọ́lá Ahmed Tinubu fúnra ẹ̀ náà ti sọ̀rọ̀ síta lórí ọ̀rọ̀ tí Donald Trump sọ yìí, tó sì ti di táwọn èèyàn tó ń gbà mọ́ra wọn lọ́wọ́ bí ẹni tí ń gba ìgbà ọtí. Ṣùgbọ́n níṣe ni ọ̀rọ̀ kan máa jáde, ìyún ọ̀rọ̀ kan tí wọ́n ní Pásítọ̀ Kúmúyì tí wọ́n ló sọ. Wọ́n ní níṣe ni Pásítọ̀ Kúmúyì ó pe àwọn oníròyìn, ó sì jẹ́ kó di mọ̀ wípé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí Donald Trump ń sọ, nítorí pé òun jẹ́ ọ̀kan lára àwọn àgbààgbà àti aṣíwájú ẹ̀sìn Kìrìsìtẹ́nì Nàìjíríà, àti pé òun lè fi gbogbo ẹnu sọ pé kò sí ní tó jọ pé wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì nípakúpa ní Nàìjíríà, bí kò ṣe pé gbogbo ẹ̀sìn, ìyún ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì ní àbí Mùsùlùmí tàbí ẹni tí ò ṣe nǹkan kan, ò ní wọ́n ń pa, tí kìí ṣe pé àwọn Kìrìsìtẹ́nì nìkan ni wọ́n ń pa. Nígbà tí ọ̀rọ̀ yìí jáde, táwọn Kìrìsìtẹ́nì kan tó sì fẹ́ máa sọ̀rọ̀ sí Pásítọ̀ Kúmúyì pé kò yẹ kó sọrú ẹ̀ lásìkò tí ìrànlọ́wọ́ tó fẹ́ wá láti ilẹ̀ Amẹ́ríkà tí ọ̀dọ̀ Donald Trump fún àwọn Kìrìsìtẹ́nì, níṣe ni ọ̀rọ̀ yìí tí ó jà rìnrìn tó bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ sí Pásítọ̀ Kúmúyì. Ẹni bàbá náà ènìyàn máa fi àtẹ̀jáde síta lórí ẹ̀rọ ayélujára àjọ Deeper Life. Níbẹ̀ ni wọ́n sì ti jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú ọ̀rọ̀ náà. Wọ́n ní Pásítọ̀ Kúmúyì ò sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Kódà wọ́n ní bàbá náà ò bá oníròyìn kankan sọ̀rọ̀ débi pé yóò pè pàdé oníròyìn ta ló sì ti pẹ́ tó ti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tó lọ fún iṣẹ́ ìhìnrere lórílẹ̀‐èdè tí ó jìn, àti pé bó bá dọjọ́ iwájú, àwọn ò ní fọwọ́ yẹpẹrẹ mú irú nǹkan báyìí mọ́, ìyẹn àwọn èèyàn tí wọ́n ń parọ́ mọ́ olùdásílẹ̀ ìjọ àwọn.